What a wonderful day. The Lord is good. God Almighty. Look at my hood. Wow. As usual, I'm working from home today, and I just saw this beautiful view of God's nature. Wow, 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 wow. This is Wolverhampton this morning, United Kingdom. Wolverhampton, United Kingdom. Look at this. Isn't this so beautiful? God is good. Wow. Wow, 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 wow. Hey, Timmy, good morning. Look at the beautiful weather today. I'm working from home, so it's good for me. I'm starting at 9. So I said, okay, let me talk to my people before I start my work. Wow, wow, wow. This looks more like white Christmas, isn't it? White Christmas. It looks so much like white Christmas, but it's not Christmas. It's actually March. We're in March and it is this so good. Yes, just a quick one. Good morning, everybody. Good morning, everybody. About this controversy of Lagos State being no man's business, no man's land. Like I said, I've come out to say Lagos State has indigenes. We have our people. We own Lagos. We know Lagos belongs to us. And everybody have said it's all propaganda by the ruling party and the politicians, that we should just disregard it. That there is nothing like anybody saying that, even if the Igbos are saying that they know the truth that, of course, their own Onitsha, Aba, Anambra belongs to them. So it's a Yoruba place, it's a Yoruba state, and so nobody is fighting it with us, that we should just disregard and face the politicians that we are facing. We should talk about politics, not about tribes, that they are using it to divide us in Nigeria. We all know the truth about Lagos State. Lagos is our own place. Ọmọ Èkó pàtàkì l'Àjọkẹ́. How are you, Mayegun? Can't you see it? Isn't it so beautiful? Look at it. Aramide Mayegun, look at my hood this morning. You want to try? Ah, you have started giving me star. God bless you, ma. Thank you. Good morning. How are you? Adeogun, because Adeogun Ayobami, you are saying Lagos is for Europeans, not for Yoruba land. Okay, kúkú lọ káwọn òyìnbó tó ní Lagos State wá, ká kúkú mọ̀ pé yes, Lagos State is not even Nigeria. So Lagos State is like, I'm just clearing the air. You know, people have been calling me, okay, are you a politician now? I'm not a politician, God forbid. You know, I'm not. I'm not into politics, and I don't support any of the political parties. Vote your conscience. Vote who you think, you know. Can I join you, abeg? Where are you joining me from? Where do you want to join me from? Come and join me and enjoy it. Enjoy the snow. You know, Lagos State belongs to us, Lagosians, and they said it's a lie that political class are using it to divide Nigerians. We have been living in harmony for a very long time. Few Igbo people that are writing rubbish, they have been giving their own gbasgbos, you know, everywhere. And I know Lagosians don't take bullshit. And that is why I brought out all the past Oba of Lagos, you know, Oba of Lagos, right from the first one, Ashipa. We have been talking about it so that people will go back to history and do not allow anybody to change history for us about who owns Lagos. It's our place. And if you're a politician and you think the only way you can divide Nigeria is by using tribe to divide it, that's your own. For me, I am Ọmọ Èkó pàtàkì. I am not ready to sell my fatherland. You know, they have accused us of selling all of our properties to Igbos and all that. Yeah, remember Lagos used to be, it's a metropolitan state, I did North West London, Camden. Aramide, ah, so are you not experiencing this beautiful sight? You see, you people that are living in those places, maybe you not enjoy this beautiful one. This place is there. Hey, don't try also. So, like I said, Ọmọ Èkó, and that's why I want us to quickly go through this. Like I've put on our wall on Naija Styles. If you have watched it, you'll have seen it there. But before then, let me just share this on our wall. Because I'm resuming at 9, so I just want to quickly do this before we resume. So, just to reiterate that I'm not a politician. I don't belong to any political party. Go vote your conscience. You know, it's not snowing in Hackney. Fola Abiola, it is not snowing in Hackney. Can you imagine? And can you imagine London? If I go outside London, come and live outside London. Ah, come and stay outside London so that you can really, really enjoy ìlú òyìnbó. All these people that are living in London now, you're not enjoying, no. You're not enjoying at all. So, like I told us, Lagos belongs to Lagosians, the indigenes. We are talking out, and we are not into, it's not about politics. The Labour Party's candidate father has come out to talk that his son is a Lagosian. Whatever it is, I'm not bothered. Whoever you want to vote for, you know why you are voting. First and foremost, look at yourselves as one Nigeria first, and then apart from that, what is it that you want in governance? Do you understand? What is it that you want in governance should be your priority. It should be our what? Priority. What is it you want in governance? Is it about I'm Igbo, is Igbo? Is it because it's Yoruba, I'm Yoruba? Or is it because of the fact that there are things you want to change in the society? Whatever it is, it depends on what you want. If you feel the present governance in Lagos State is doing what you want, why don't you revote them back? If you think they're not doing it, this is you want a change, why don't you look for change? And it's not only Labour Party that's the only change that is there. We have PDP, we have other parties that we don't even know. You can look for anybody you feel you want to vote for, but it's not about anything. But I, for one, it's all about Lagos for me. Lagos belongs to our Ajoke. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ìgbò, Ọlọ́run ni ó hà láká ẹ̀mí yín tẹ́ bá pè pé ẹ̀ kì í apá wa kọ́ la lè pé kò sẹ́ni tó lè kó. What do you mean by pé kò sẹ́ni tó lè kó? Àwa la lè kó o, àwa la lè kó o. Ṣó ti yé yín? So let's quickly go through the past Obas of Lagos to the present Oba of Lagos, and then you now just give me one name that is Igbo or Hausa or Itsekiri or Ibinabu or whatever from that you can say is an Igbo name or Hausa name or anything. The first Oba of, let's start from 1600 to 1630. This Kabiyesi reigned for 30 years and his name was King Ashipa, followed by King Ado from 1930 to, I mean from 1630 to 1669. Then we have King Gabaru of from 1969 to 1669 to 1704, followed by King Akinsemoyin. That's one reign from 1704 to 1749. Eletu Kekere reigned for 1749, just a year. And then King Orogun Kutere, ìyẹn reigned from 1949, I mean 1749 to 1775. Followed by Eshinlokun, which is my own ọba ìdílé. Ẹ bá ń gbọ́, Àjọkẹ́ is ọmọ Ẹṣinlókun, ọmọ Ẹṣinlókun nísàlẹ̀ Èkó. So ọmọọba làwa náà. Àwa reign láti 17 to 1890. Àwa Ẹṣinlókun. Yes. So followed by Ọba Ìdòwú Ojúlárí, ìyẹn reign from 1819 to 1832. Good morning, Fàṣàkì Ìyábọ̀dé. Ṣé ń gbádùn snow wa? Ó wá follow by King Olúwọlé. Ẹ ṣáà wọn gbọ́ popular Olúwọlé market lẹ́kọ̀ọ́ yẹn. Àwọn reign láti 1836 to 1841. Who told you we don't know our history? Who told you we don't know Lagos? Who told you Lagos does not belong to Yorubas? So please ignore politicians. They are just using it to divide us. King Akintoye reigned from 1841, 1845 and 1851 to 1853. Nígbà tí ọba Akíntóyè kúrò ńbẹ̀ ní 1853, ọba Kòsọ́kọ́, ẹ ṣáà mọ̀ Kòsọ́kọ́ the actor, is from a ruling class too of Lagos State. So their own father ruled for 1845 to 1851. Bí bàbá wọn ṣe kúrò ńbẹ̀, King Dosunmu, ọba Dosunmu, àwọn reign from 1853 to 1850, 1885. Ìyẹn ni ọba Dosunmu. Thank you so much, Aramide Mayegun, God bless you. Bí ọba Dosunmu ṣe papòdà, wọ́n bá fi ọba Oyèkàn Adéyínmíkà o, àfínjú ọba Oyèkàn yìí o, àfínjú ọba Bákọ́lá wọlé o, àfínjú ọba, àfínjú ọba tí ń fọ́ láàrira, àfínjú ọba tí ń fọ́ láàrira, ọba Èkó ṣòkú mọ́dà rẹ̀ o, ẹni ẹ̀gàn o, yéé, ẹni ẹ̀gàn ni ó sọpọ̀ bá ò ṣètò. So no, kí tó dé ọ̀dọ̀ ọba Oyèkàn, yes, ọba Oyèkàn reigned from 1885 to 1900. No, ọba Oyèkàn the first. No, sorry, ọba Oyèkàn the first. Mo ti ṣe orin kan, ẹ má bínú. Ọba Oyèkàn the first, òun kọ́ ni mo kọrin wọn yẹn, àwọn kọ́ ni ọba Oyèkàn the first yẹn ni ó kọ́kọ́ jẹ ní 1885 to 1900. Ọba Èṣùgbàyí lẹ́kọ̀ọ́ náà wá gbà á láti 1901, 1992 to 1932. Nígbà tó di 1932, ọba Ìbíkúnlé Akíntóyè, àwọn wá gbà á, àwọn débẹ̀ ní 1925 to 1928. Báwọn ṣe papòdà, ọba Sanusi Olùsì, àwọn Olùsì náà ọmọọba ni wọ́n. Sanusi Olùsì started from 1928, wọ́n papòdà ní 1931. Welcome, Jack Olúṣọlá. Ọba Fálolú Dòsùnmú, àwọn Dòsùnmú, àwọn náà bá tún bọ́ síbẹ̀, àwọn bọ́ síbẹ̀, wọ́n ṣe tiwọn láti 1932 to 1949. Láti 1949, ọba Adéníjì Àdèlé, the Adéníjì Àdèlé family, àwọn bọ́ síbẹ̀. Àwọn tó máa ń pè ní, àwọn gangan là ń pè ní olówó Èkó. Wọ́n ní kinní kan owó ni àwọn Àdèlé. Gbogbo ọba Èkó ni a máa ń pè ní olówó Èkó. That's just mo kàn tó ń fìyẹn ṣe yẹ̀yẹ́ ni olówó Èkó. Àwọn ni ọmọ wọn kan tó jẹ́ Prince, late Prince Adémọ́lá Adéníjì Àdèlé. Bẹ́ẹ̀ ni, ó ti yé yín, àwọn náà ti papòdà. He was the Lagos State chairman and he did beautifully well, brilliantly well. Ademola Adeniji Adele, go and find out about him. He was in City Hall for a very long time and he did brilliantly well as a chairman, one of the chairmen that will not forget. May his soul continue to rest in peace. Yes. Nígbà táwọn papòdà, ló bá kan Adéyínká Oyèkàn kejì. Ṣé mo pa ti kọ́kọ́ ṣe Adéyínká Oyèkàn alákọ̀ọ́kọ́ tí mo lọ ṣe orin kan, ẹni tó wá lórí yẹn gangan rèé ń sìn pé Adéyínká ò àfínjú ọba Oyèkàn yìí ó a bàbá Kọ́láwọlé ò àfínjú bàbá kò fowó rọlá àfin.
Àfínjú ọba tí ń fọlá rira, àfínjú ọba tí ń fọlá rí, ọba Èkó ṣòkú mọ́dà ẹ̀rọ ẹni ẹ̀gàn o. Ẹni ẹ̀gàn ni ó sọ pé ọba ò ṣe tó. Kábíyèsí wa ọba Adéyínká Oyèkán kádé pẹ̀lú ẹ̀mí kí bàbá kí Ọlọ́run bá fi òun kẹ́ wọn. He was a very very good king, very, at least I knew him as a child, ìyẹn lèmi bá nígbà tí àwa táwa délé ayé ṣe mọ̀ pé àwọn tó kù àti ìdáyé ńgbà tó ń wá, but nígbà tí àwọn kábíyèsí wa Oyèkán Adéyínká, àwọn la máa ń pè ní Papa. He was a very very good king, accommodating king, lovely king, a king that you will always pray to always have. Ó kó àwọn èèyàn mọ́ra gidi gan ni kábíyèsí. Ah, Papa, kọ́lọ́n bá fọ̀hún kẹ́ wọn, gbogbo àwọn ọmọ wọn náà, kọ́lọ́n bá kẹ́ wọn ní gbogbo ibi tó bá wà, àwọn tó kù láyé, kọ́lọ́n bá kó fi sẹ́yìn wọn, ó ti yé yín. So their father was a very good king tó jẹ́ pé gbogbo ẹ̀gbọ́n gbàtọ́ lọ jí adé nínú gìgà, ah, lágbà Oyèkán, àwọn ọmọ Èkó máa kú síbẹ̀ ni. Lagosians will rather die than for you to take our staff of office or the king or invade the king's palace. It was a shameful act at that time. So, and I am sure our king has learned his lesson in accommodating his people. Your community first, no matter what. Politicians will come and go, but it is you, Ọba Adéyínká Oyèkán, kábíyèsí wa tí wọ́n jí wájà, was a very good king. And then the last one, I mean the reigning one for now, nígbà tí bàbá wa Adéyínká Oyèkán wọ àjà ní 2003, ah, mo rántí ní ọdún náà lọ́hùn, bí eré bí eré ni wọ́n ní bàbá wàjà, wọ́n ní bàbá wàjà. It was such a painful exit for Lagosians ní ọjọ́ tá à ń sọ yìí. Ah, Papa, Papa, a kò gbọ́ rumour ni. Ẹ mọ̀ pé wọ́n sọ pé ọba kú, ọba ò gbọ́dọ̀ kú, ọba máa ń wàjà ni. Wọ́n ṣàní ọba ti wàjà, ọba ti wàjà. Gbogbo ìsàlẹ̀ Èkó wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń ṣe ẹ̀, wọ́n ń gbòòrò, kí ló máa tiẹ̀ ń sọ náà, wọ́n ń ṣòro, ọba náà máa ṣòro wò. It was a I can't forget that day. It was so painful how we lost kábíyèsí wa, ọba tó kó àwọn èèyàn mọ́ra nìyẹn. But bàbá ti dàgbà kí ọlọ́jọ́ tó dé. He reigned for a very long time. He reigned between 1965 to 2003. That was a long reign for kábíyèsí olówó Èkó, bàbá kò fowó rọlá. Kábíyèsí o, àfijù ọba, bàbá Kọ́láwọlé, ọba Èkó ṣòkú mọ́dà ẹ̀ o, ẹni ẹ̀gàn o, ẹni ẹ̀gàn ni ó sọ pé ọba ò ṣètò. Elékòó of Èkó ó ti di olóògbé, kọ́lọ́un bá fọ̀run kẹ́ wọn. When he left in 2003, then we have Ọba Rilwan Akintoye. Àwọn gun orí oyè ní 2003 till date. He is the king from 2003 till date. Àwọn náà tí wọ́n ti wà ń bẹ̀ ń sìn, ó ti tó ọjọ́ mẹ́ta. Kọ́lọ́un bá fi kó fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà láti fi ṣe orí oyè yìí. So we are talking about this because of the fact that people are trying to mess up with our history of Lagos State by bringing politics into it. If Gbadebo Rhodes is from Lagos State, Rhodes family, ọmọ Èkó ni bàbá ẹ̀. So if ìyá ẹ̀ jẹ́ ọmọ Ìgbò, ìyá ẹ̀, ìyàwó ẹ̀ jẹ́ ọmọ Ìgbò, ẹ̀yin politicians, ẹ̀yin Lagos State, ẹ̀yin Lagosians, ẹ̀yin ni kẹ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́. So we say throughout the point in Yoruba history, the Benins, who we the Yorubas believe shared some filial connections with us, invaded, settled, and were absorbed as part of Lagos Island. One, of course, some Benins came in sometimes and they came into Lagos and settled there. But now the question is, how can a town, an ancient city that was producing kings even before Nigeria itself came into existence, be called a no man's land? So it's just a question, 100, 1 million naira question, dollar question for you. We had this, our Kabiyesi is, even before the invasion of Nigeria, the country you called Nigeria. So why are we saying And the only kings we had then were all Yorubas. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbo lẹ ti wá sọ pé no man's land? Ẹ̀yin ọmọ Igbo, pack your load and go. Please stop it and stop saying all that. We don't want that. We love you. We have been coexisting for a long time. So, and that is why I say all this is all about politicians trying to divide the voters, the citizens, and using all tactics. So they have said we should please ignore them. Ignore them. Let's talk about politics. Let them talk about politics and let them leave tribalism alone. We are not part of it. Go and vote for your conscience. Vote for who you think can do it better. Vote for what you feel will change your country. In this place, in this country, if I see that something is not right and I have appointed my MP, when next I'm voting, I will vote for another party. So it's just natural for me to think straight. I won't let anybody mess my mind up. So if I feel, oh, my fear as a Lagosian is, oh, this person that is coming is because of this. Then vote your conscience. The only thing I don't want you to do is trying so much to change history of Lagos or to mess people's minds up, to divide the country or to invoke violence and all that. Àwọn ọmọ yẹn enjoy ara wọn. That's not what we want. We want one Nigeria. We want one love. We want us to coexist everywhere we are. We are not, people are saying even the place that got burnt, it was Yoruba people that burnt it, their market or whatever. Please stop spreading rumors. There's nothing like that. Yoruba people will never, never, never. They said some Yoruba hoodlums went there to burn it down. That's what politicians are doing for us to divide, and we together we should stand as one. If we are looking for one Nigeria, we should preach it right from the grassroots. Do you understand? So do not let politicians mess your lives up. Go and vote. They said they have shifted the vote from Saturday to next, is it on the 18th now? So whichever day, tó bá fẹ́ ṣe, whichever day we Nigerians should, Lagosians, please go out. Your vote is your power. Your PVC is your power. Go and use it wisely. Please use it wisely. A word is enough for the wise. Thank you very much. I'm resuming very soon, and I'll talk to you later today. I try as much as I can. I just wanted you to see how beautiful this view is. Isn't it lovely? Beautiful, beautiful, beautiful. Ah, in fact, immediately they said the children should stay at home. My daughter was just jumping. Even before they told her, go to what's in jump, and you can see most of these kids are back into the estate. I'm sure they asked them to come back home. So, and I'm working from home. I've cancelled all my meeting, everything I have for anywhere, because there's no point driving in this dangerous. In fact, I just pray that it melts before Monday because I've got an important one. Thank you so much. Have a lovely, lovely day. Enjoy the rest of your day. Bye. Thank you, my star giver, Mayegun Aramide. Auntie Ayolamina. Ẹ káàbọ̀, ẹ̀yin ọmọ Èkó pàtàkì. God bless you. See you. Bye bye.